Wo ọ̀rẹ́, BP mi ló high o. Ṣó wá rí bí BP mi ṣe high yẹn, tèmi àtọkọ mi náà ṣe máa tó high láìpẹ́. A jọ máa máa lo ògùn yẹn ni. Ṣé ẹ rí ayé tá a wà yìí, ayé detective. Bí mo ṣe wà, èmi ti di detective o. Màá máa ṣọ́ ọkọ mi káàkiri ni. Tó bá wùn ẹ̀yin, kẹ́ ẹ gbé tọkọ yín kẹ́ ẹ gbọ́kọ yín sórí, kẹ́ ẹ pàǹdé tí ẹ kẹ́ máa kiri ẹ kiri. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, eléyìí tí mo mú wá fún yín, tí mo ní ká jọ gbé yẹ̀wò, Shadows of Marriage. Wọ́n ti gbẹ́mi wá sókè lórí Shadows of Marriage. Èmi gan mi ì lè wait láti ó jáde báyìí. Mo sáré ṣe kí ni, mo sáré grab copy mi ni. Ẹ̀yin tèmi, bó lẹ ti máa rí Shadows of Marriage wò? Ẹ má bínú, orí Àpáta Plus TV, ibẹ̀ lẹ ti máa rí wo. Ẹ̀yin tèmi, níbẹ̀ ni wọ́n ti ń ṣe lóní kíkún. Fáwọn tá a wà nílé ọkọ àtàwọn tá ì tí wọlé ọkọ ni, gbogbo apáta òun ló wà fún. Ta ni àwọn òṣèré tí ó kópa nínú eré àgbéléwò? Ẹ jẹ́ n sáré diving into that. Nínú wọn ni Bímbọ́ Afọláyan, Jọkẹ́ Jìgan, Jíire Ògúnlẹ́yẹ, Babátúndé Akíntúndé, ah, ẹ má bínú, Babátúndé Adérìóyè. My brother is there, my brother wey we all like his vibe. He always play a gentle romantic man. Ah, that man, àwọn husband screen husband, àbá ọlọ́ṣẹ́ máa ń pè, screen husband àwọn kan ni wọ́n jẹ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ǹjẹ́ eré àgbéléwò yìí ní apá kejì, ẹ jẹ́ ká máa bá a bọ̀. Ṣé mo recommend ẹ fún yín pé kẹ́ wo eré àgbéléwò tẹ́ máa gbádùn ni? Ṣé ẹ rí Bímbọ́ Afọláyan, mo máa like vibe ẹ o. Ṣé wá rí ìyàwó Babátúndé Adérìóyè náà yẹn, Jọkẹ́ Jìgan? Ah, ṣe rí ìyẹn, calm wife nìyẹn ń tiẹ̀, ìyàwó tó ṣe kíni, tí ò rí tọkọ rò, tí ò gbọ́kọ lórí. Ṣé ẹ wá rí Bímbọ́ Afọláyan tó jẹ́ pé àgbọ́kọ̀lérí pàǹtẹ̀tẹ̀, tó ní tó bá kàn gba tiẹ̀, ẹ wọ̀ṣàlẹ̀ ọkọ ẹ̀ síta. Jọkẹ́ Jìgan ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọkọ tiẹ̀, ó pàǹtẹ̀tẹ̀ ọkọ tiẹ̀, ó ṣe kíni, kò rán ọkọ tiẹ̀, ó ṣe kíni, kò kí ń dáná fọ́kọ. Àwọn online, àwọn Instagram, TikTok customers, àwọn ló jẹ Jọkẹ́ Jìgan lógún. Ṣé wá rí Bímbọ́ Afọláyan ìyẹn tó di detective, madam detective, àwọn wá ṣe kíni, wọ́n gbọ́kọ lórí. Ṣé rí nígbà tí Jọkẹ́ Jìgan lọ kí nílé, ìyẹn ọ̀rẹ́ ẹ̀ tó ló ní ọ̀rẹ́ àti kékeré jọ làwọn, nígbà tí yẹn ń béèrè question lọ́wọ́ ẹ̀, tó ní pé dúró, ọkọ ẹ̀ ṣe ta ló máa ń kọ́kọ́ kú nínú ọkùnrin àti obìnrin? Ó ní ọkùnrin ló máa ń kọ́kọ́ kú náà. Ṣé òwò máa ń gbọ́ pé landlady kú ni, landlord ló máa ń kọ́kọ́ kú? Tó wá ń béèrè àwọn question yẹn lọ́wọ́ ẹ̀, tó ní ó ṣe máa ní BP, ó ní òun ti ní BP. Ṣé ẹ mọ nǹkan tí mo fi like ẹ pé kò parọ́? Bí ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ṣe ń tò sí lára, ó dà pé kò fura, so ó ń dáhùn pàṣípàṣẹ, ó lóun ti ní BP, high blood pressure òun ó ti high, àmọ́ ọkọ òun náà máa tó join òun sùn. Ọkọ tó jẹ́ pé ó ń gbádùn fẹ́lẹ́lẹ́, ọkọ ẹ̀ gbádùn débi wípé ó gbádùn àbúrò ẹ̀, ó jẹ àbúrò ẹ̀ ní under her nose. Bó ṣe nóun jẹ́ detective tó, bó ṣe nóun ṣọkọ tó, lábẹ́ òrùlé ẹ̀, ọkọ ẹ̀ tún ń ṣe kí ni, ó ń gbà sí fún àbúrò ẹ̀ tí ó dẹ̀ mọ̀. Ṣé wá rí Jọkẹ́ Jìgan eléyìí tó jẹ́ pé ilé ayé tiẹ̀, very simple woman, ó mú iṣẹ́ ẹ̀ lókùnkúndùn yí ọ̀rẹ́ ẹ̀ yẹn Bímbọ́ Afọláyan ìyẹn ṣe kí ni, ó fi ṣẹ́lẹ̀ torí wípé ó fẹ́ máa ṣọ́kọ. Ṣé wàá padà jèrè pé ó ń ṣọ́kọ yìí náà? Kó padà jèrè. Ẹ̀yin tèmi, ń bọ́ padà wàá gbé oyún. Ṣé tiẹ̀ wàá rí gbogbo wèrè tó lóhùn nìyẹn, ẹni tó lóyún fọ́kọ ẹ̀, ó ti pariwo lady yẹn rí o, ìyẹn Tọ́pẹ́ Àrẹ̀mú, ó ti pariwo lé lórí. Nígbà tí yẹn wá padà lóyún, yẹn wá sọ pé góńgó mú ẹ báyìí ni mo máa dúró sí ẹ. Ó náà máa ṣe ìyàwó gan pàápàá. So Bímbọ́ Afọláyan kò wá ṣe kí ni, kò ní choice, ó padà gbà ni, torí wípé kò ní choice, kò sí nǹkan tó fẹ́ ṣe, torí àwọn tí wọ́n gbé wá bá wọ́n ṣe kí ni, wọ́n jù lọ. Tí Bímbọ́ Afọláyan bá wá padà mọ̀ wípé ọkọ òun ń bá àbúrò òun sùn, ṣé wá rí ọkọ yẹn, olóbùkún lọkọ yẹn náà. Ẹ wá bínú, ẹ̀yin daddy wa, ẹ̀yin uncle wa tẹ wà níbí, olóbùkún ni. Báwo ni ó tiẹ̀ wá ṣe síta, ó wá tún ṣe sínú ilé àbúrò ẹ̀ wá tẹ̀? Obìnrin pọ̀ ń ta náà, kò wá ń ṣe kó máa ṣerú nǹkan bẹ́ẹ̀, ègún nìyẹn náà. Kí ni ó le tó yẹn? Obìnrin tó tún wá ń fẹ́ ń ta gan yẹn gan mọ gbogbo nǹkan tó wà nínú ilé wọn. Ọkùnrin bẹ́ẹ̀ yẹn kò ní sense. Tọkùnrin bá tiẹ̀ máa rìn ní kinní, at least there should be a respect for your wife in the house. Nígbà tó jẹ́ pé Bímbọ́ Afọláyan gan pàápàá ìyẹn náà ò fi rẹ̀ lẹ́mìí balẹ̀ débi pọ́n máa fi respect ẹ̀. Nígbà tí wọ́n wá gbé ka mọ́lé, òun náà wá rí pé òun ti enter. Ṣé wá rí ti Jọkẹ́ Jìgan ẹ̀, torí Jọkẹ́ Jìgan ló ní eré àgbéléwò yìí, òun ló kọ́. Ẹ̀yin tèmi, ṣé wá rí i pé Ọlọ́run bá a ṣe o, torí wípé ọkọ tó fẹ́, àmọ́ bí wọ́n ṣe ní pé wọ́n dáfá méjì méjì fọ́kọ báyìí, ẹ méjì méjì la dáyé o. Ṣé ọkọ sì máa padà fẹ́yàwó? Nítorí kò yé mi, but ó dàbí pé wọ́n kàn fẹ́ kí ó ronú pìwàdà. Ọlọ́run dẹ̀ bá ṣe. Wọ́n plan ni, kì í ṣe wípé ó jẹ́ reality. Tó bá yẹ pé reality ni, Jọkẹ́ Jìgan ready àti parẹ́ o pé ayé òun ti bàjẹ́ báyìí, wọ́n ti gbọ́kọ lọ́wọ́ òun, kéde kan kéde kan bọ̀. Ọlọ́run bá ṣe wípé Ọkọ ẹ̀ dìídì nífẹ̀ẹ́ ni. Wọ́n mọ ẹni tó yẹ kó lò. Babátúndé Adérìnyè, the man, ah ah, the man sweet well well, he gentle well well. Gbogbo bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe ń tì wípé kó fẹ́ yàwó, ó ní pé rárá sẹ̀, òun nífẹ̀ẹ́ ìyàwó òun. Jọkẹ́jì gan wá níwà tó dáa, torí pé eléyìí tó yẹ kó fi wà violence, tó yẹ kó máa fi pariwo, on a gentle mood ni. The woman dey cry, he say, "Ah, my husband don leave me, my husband òun ti bàjẹ́," nǹkan kan bẹ́ẹ̀. Ẹ mọ̀ wípé Bímbọ́ Afọláyan yẹn gbé wèrè wá ni. Nígbà tó dẹ̀ ti gbé wèrè kó ẹni tó fún lóyún tí yẹn ti gbé wèrè kó padà, ẹ mọ̀ pé kò ní nǹkan tó fẹ́ ṣe. Ọkọ náà kò mọ ọkọ òun bó ṣe pariwo mọ́kọ tó, ọkọ náà ò lè control situation yẹn nígbà tó ṣẹlẹ̀. Láyé ṣe rí nìyẹn. Ẹ̀yin tèmi, àní rí jù báyìí lọ. Ẹ jẹ́ ká mọ òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú eré àgbéléwò yìí. Mo mọ̀ pé ẹ máa fẹ́ like ti Bímbọ́ Afọláyan ẹ torí wèrè tó ṣe. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká mọ gbọ́tẹ́yìn náà kọ́ nínú eré àgbéléwò yìí ní abala ìrántí yẹn, comment section, torí àwọn bàbá wa máa sọ wípé a kì í pé gọ̀, a máa ń pé gbọ́n ni. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ láti ara tiyín náà. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí èmi a ṣe máa sọ, èmi á ní ibi tẹ̀tí ń ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Yín tọ́pẹ́ mi, ẹ má gbàgbé láti like fọ́nrán yìí, ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sí kọ́ni tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín leléyìí. Tí bá ní rate eré àgbéléwò yìí, máa rate ẹ̀ ní 7 over 10. Ẹ wọ́n gba 7 nínú, kí ni mo sọ, máa fún wọn ní 8 over 10. Ẹ wọ́n gba 8 nínú 10. Ẹ̀yin tèmi, ẹ mo ti fẹ́ máa lọ nìyẹn. Ó dàbọ̀.